Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́nyá létò, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ.
Olúgbọ́n awo wọn nílé ọgbọ́n, mo tún ti dé yẹ́sìkẹ́. Àdàbàṣọ̀rẹ́ ẹyẹlé fara yíra, Dókítà Ọlámídé mo mà tún ti bọ̀ kẹ́. Omi ọgbọ́n ni mo mu nílé ọlọ́gbọ́n tí mo fi lọ́gbọ́n yékéyéké. Mo gbàmọ̀ràn lọ́dọ̀ olú ọba ìmọ̀ràn, iná lọ̀rọ̀ fi yé mi dẹ́kun mi. Alágbàlá ọlá náà ló fọlá yí mi lára tí mo fi dọmọlá. Olúbáyọ̀ Àtàndá ọmọ Mr Ògúnlékè MC tó ṣe kíni tó pọ̀ ńlẹ̀ fún. Mo ṣe bẹ́ẹ̀, mo rìn ṣáṣàṣá, mo débi tí wọ́n ti ń gbàmọ̀ràn àgbà. Mo gbàmọ̀ràn wípé tó ń bo lọ́nà mi ó ṣe bẹ́ẹ̀ tí ọjà sí wọn ní tó ọ̀rọ̀ báyìí náà ni kí n máa sọ ò. Ǹjẹ́ ọba mi àláwùrábí, akọ́dá, aṣẹ̀dá, amẹ̀dá, awẹ́dá, arẹ́dá, aṣẹ̀dá, afún ẹ̀dá, agbẹ̀dá, ìwọ nìkan náà lọ́lọ́run tẹ́nìkan ò lè mú lẹ́ńbẹ̀ wọn. Ọba mi àláwùrábí, gbangba wálé àníyàn, ìwọ náà ló kódóró ọ̀rọ̀ ọ̀bánirin kúyà tán, ọba tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun, adáni, amúni, aṣeni, awáni, akẹ́ni, agẹni, afúnni, agbani, apeni, akọ́ni, akoni, aloni, atánni, atanni. Ọba mi Èdùmàrè tó jẹ́ wípé òun náà ni kò sẹ́ni tó lè sọ wípé kó gbẹ́nu rẹ̀ sọ́hùn ńgbà tí ò ní sẹ́nìkan tí ó mọ̀gbà tí ó sọ̀rọ̀ káyàbàyàbàyàbà. Ọba mi àpèpè tán, àkìkì tán, àkàkà tán, àṣàṣà tán, àwa àwa tán, àríìrí tán, àkẹ̀kẹ̀ tán, àgẹ̀gẹ̀ tán, àkọ́ọ̀kọ́ tán, àkòkò tán, àkùnkùn tán. Àbà Ọlọ́run ọba mi tó wo gbogbo àgbáyé ṣùnṣùnṣùn tó sì sọ wọn láyé ńlẹ́ o, ọba mi Èdùà, jagunjagun tí ayé ń sáyà, ọ̀rọ̀ ńlá tọ́mọ aráyé ò lè dojúkọ, àpátápá àràníyàn, ẹkùn ọkọ̀ òkè, ọba gbani, ọba fúnni, ọba amúni, ọba ṣeni. Èé kẹ́kẹ́kẹ́ náà ni òṣè bẹ́ẹ̀ tó òkúnlé atare kẹ́kẹ́kẹ́. Ọba mi Èdùmàrè tó wọnú agbede méjì ayé òun ọ̀run, tó dà wọn ọ̀tá Dókítà Ọlámídé, tó dà wọ́n ríbaríbo pé ẹ wò ó, kò sọ́nà níbi tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ rò pọ́nà wáyé o. Ọba mi tó sọgbó, tó sọ ọ́ dìlú, ó sọ jù, ó sọ ọ́ dìgboro. Ọlọ́run ọba mi tó rìn níbi tẹ́nìkan ti rò pé kò sọ́nà, ọba mi tó ṣe bẹ́ẹ̀ tó dá ìjì dúró nígbà táyé rò wípé kíní yìí kò ní rí bẹ́ẹ̀. Ẹ alábàárò mi o, alábàárò mi o, alábàárò, ìwọ lálábàárò mi o.
Kọ́lọ́run ọba ṣàánú mẹ́ni ṣọ́ra lọ́wọ́ ẹ̀bẹ̀ tó ń sọ̀rọ̀ rẹ̀ ọlágbára pọ̀. Gbogbo ọ̀nà téèyàn bá ṣì gbà láyé ká máa fi tọ́lá ṣáájú. Ẹwà tá a wà nù gíròkó gan, àfi tọ́láwọn ọba Àdùmarè àfi ṣáájú. Nítorí pé lẹ́yìn ẹlẹ́hìn iná ló tún kàn àṣìlẹ̀ lómi mọ́. Yàtọ̀ ságbó tọkọ mi ń ta. Àwọn tá a wá láti inú gíròkó náà, ẹ máa ń ṣàwọn nǹkan kan tó jẹ́ pé bírú ẹ̀mí náà, irú Ayọ̀dèjì báyìí bí ẹ bá lò, ìwọ́n lè ṣe dáadáa. Àmọ́ jẹ́ kọ́kọ́ mi ọ̀pọ̀lọpọ̀ àgbo rẹ̀ fún yín, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n yìí.
Ẹlẹ́wọ̀n ẹ̀ ṣàánú. Bàbá ìpẹ̀lẹ́. Ìgbà tí mo dé àyín náà ni mo tó mọ̀ pé iye àgbo tí mo gbé wá àyín kò lè táwọn èèyàn. Ọlọ́run má ṣàánú mà ní pé láti á ṣe báyìí. Wọ́n ní àìrí àná ńlẹ̀ yìí Goodluck Ebele Jonathan ló ń béèrè àgbo mi látàrí bí gbogbo nǹkan ti rí lánàá, wọ́n ló ṣe jàǹbá.
Ọpẹ́lọpẹ́ ìyàwó mi ni ò jẹ́ nǹkan kàn án. Àwọn tí wọ́n sì wà bá bẹ̀ lọ kọ́lọ́hún foríjì gbogbo wọn. Ọlọ́run ṣàánú ní mọ́ màgbó wá ẹnlẹ́ ń bẹ̀ wọ́n sì kú kalẹ̀. Ó pọ̀ ó wèé rọ̀bọ̀ ní ọ̀dọ̀ oníkìmí ó gba ski yaski miski yaski yaga yaski entertaining, refreshing and tantalizing. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ẹ mọ̀ pé happy new month la máa ṣe báyìí. Àkọ́kọ́ rèé nínú oṣù tá à ń bẹ ń bẹ yìí, oṣù kelòó, oṣù kẹrin. Ọmọ ayélujára yín rèé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyọ̀ ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèrè ká tí ó dé ọmọ bóun lókèdèrè kọ́ ọmọ kọ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọbọ̀ mọ́ lọ̀tán kí n tó lọ lókèdèrè wọ́n nítorí kíni onítorí kọ́lọ́mọ́bà pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ló lòrù. Èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fẹ́wé kókò lu bàtáyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá sẹ́nu ó jẹ́ ẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bí ní sẹ́ alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Ọmọ ẹ̀yìn mi, aláyùn mọ̀ mi, kí láyùn mọ̀ ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá. Ojúmọ̀ tí mi máa kó ń bẹ̀.
Ẹkún lè làkàrà alẹ́ rẹ̀ wà làkèrè ọ̀nà gbogbo ẹni tó a bá ti rí tó tó jọ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà làkèrè ni àríra wa tó jọ́ mẹ́ta ti ríra wa láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò ǹjẹ́ ẹ ṣé ǹjẹ́ ti gbọ́ la tún wà yá àbí ṣọwọ́ yá kọ́lọ́wọ́ stand lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ representer MC tó pọ̀ ńlẹ̀ fún ẹjẹ́ ń dókè lọ́hùn. Bí n bá padà dé, ó ní ohun tí mo fẹ́ bá yín sọ kó tó di pa lọ sójú ọjà. Abala bídí Olódùmarè là ń padà bọ̀ wá. Bá a bá ti lọ sókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wòlíì gbọ́ mi, wọ́n pè mí bọ̀ mi ìgbépè.
Ẹ ó yá. Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Bẹ́ẹ̀ àgbà nínú àwọn ọkùnrin. Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo àbí ẹ máa yan ẹja.
Ẹ wòlíì ẹja mọ́ èmi tẹja tó fi kú ni mi ìfẹ́ yàn ẹja mọ́.
Ẹ yan ẹja, ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Tá ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Abala fídíò Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wo ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé ní gbogbo orílẹ̀-èdè gbogbo. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, mo dúpẹ́ ẹ fún ti ẹ̀yin tẹ́ ẹ sì ti ń kí wa kú ọjọ́ òbí. Ó di on the 22 oṣù tá à ń bẹ̀ ń bẹ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ ó ní arábìnrin kan eléyìí tí ó jẹ́ ẹ̀bùn wa ní ọjọ́ tí ó kọjá lọ tí mo sọ fún yín pé ẹ á fún lẹ́bùn, bó tiẹ̀ jẹ́ pé kò gba ìbéèrè. Òun àti arákùnrin tí wọ́n fi nọ́mbà wọn ṣọwọ́ sí mi, mo ní kí wọ́n tún nọ́mbà yẹn fi ṣọwọ́, wọ́n ti fi ṣọwọ́, mo ti fi ṣọwọ́ sí ẹni tí ìmọ̀ ń fún yín lẹ́bùn. Àmọ́ òun náà ti pè mí láàárọ̀ yìí pé wọ́n ní àwọn ìdojúkọ kan láti ìlú òkèèrè eléyìí tí wọ́n ti máa fi ẹ̀bùn ṣọwọ́ pé tó ńgbà tá a bá parí ètò lónìí, ẹ ṣe bẹ́ẹ̀ ẹ rẹ̀ bùn yín. Ẹni tí ó wá pè níjẹ̀jọ́ òun eléyìí tí kò ní àǹfààní láti kọ nọ́mbà mi lẹ̀ dáadáa, ẹ jẹ́ ó kọ nọ́mbà mi lẹ̀ báyìí kóun náà fi tọ̀dọ̀ ẹ̀ pé ìṣọwọ́ ká lè ṣe bẹ́ẹ̀, ká lè fi ṣọwọ́ sí ẹni tí yóò máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa fi ẹ̀bùn ọ̀hún tí yóò máa fi ṣọwọ́ sí wọn. Nọ́mbà Dókítà Ọlámídé rèé. Lẹ́yìn ètò náà ní kẹ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún kẹ́ fi ṣọwọ́ síbẹ̀: 08034865342. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí dáadáa: 08034865342. Bẹ́ẹ̀ tó bá ti ń lọ, ìntùmọ̀ fi nọ́mbà ọ̀hún ìmọ̀ fi ṣọwọ́ sí abala bídí Olódùmarè. A ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè bí gbàgùdá. Kí láàfihàn Ọlọ́run ọba mi lónìí rí láàfihàn Ọlọ́run ọba mi lónìí rí ranilọ́wọ́ ranilọ́wọ́ Ọlọ́run ọba mi tó ràn mí lọ́wọ́ débi tí mo dé yìí rí.
Ràgbà padà olúwọba mi tó ra ẹgbẹ̀mí dókítà Ọlámídé padà rí rónilọ́lá, rónilọ́rọ̀, rónilóhun gbogbo. Ọlọ́run ọba mi náà ní í jẹ́ bẹ́ẹ̀. Rónì rọ́lá rí náà ní Ọlọ́run ọba mi tó rí ọjọ́ gbogbo rí rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀, Ọlọ́run tó fẹ̀ kálẹ̀ tí gbogbo ayé tí ó sì jẹ́ tirẹ̀. Rí rokoṣo lórúkọ rẹ̀ ń jẹ́ Elédùà tí iná rẹ̀ kì í kú, òun ni òjẹ́lé ayé mi ó kú báyìí. Rí rí ti bí rí tọ̀hún lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí ń rí ohun gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo. Rí rọ́lákẹ́ni o, Ọlọ́run ọba tí kí àwọn tiẹ̀ lójú ayé ọmọ ẹ̀dá dámọ̀. Rí rántí Ọlọ́run ọba mi tí kì í gbàgbé ẹni nígbà gbogbo. Rí rẹni lẹ́kún rẹni lẹ́kún lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun ló rẹ dókítà Ọlámídé lẹ́kún tí ò jẹ́ kí ìbànújẹ́ wọnú ayé, òun náà ló rẹ̀yìn náà lẹ́kún báyìí. Rí ràbàtà ràbàtà Ọlọ́run mi tó tóbi tí ọ̀sẹ́ni tó tóbi tó. Rí rínú rí ti bí rí tọ̀hún rí ti gbogbo rínú ríta rí rìgìdì rígìdì lọ́lọ́run ọba mi Èdùmàrè, ó léke ńkà òkèlè ká jẹ́ ìjẹ́ tán tẹ́nìkan ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè pohùn ó jẹ́ tán. Rí ròyìn ròyìn ní oníròyìn fún gbogbo àwa tá à ń ròyìn gàtà kẹ́ à ń ròyìn, òun náà ni ó ròyìn fún wa, Ọlọ́run ọba ní ń dẹ́ bẹ́ẹ̀. Rí rìkíṣí kọ̀kọ̀ tẹ́nìkan kan ò lè tú, Ọlọ́run ọba mi ọba tó fi àṣírí mi pamọ́ báyìí tí ò sì jẹ́ kẹ́nìkan ó tú ńlẹ́ o. Rí rọ́bìl halamin lẹ́nu àwọn mùsùlùmí àtàtà. Rí rọ́bà náà tún ní ọ̀ àgbà áyà tí kẹ́yìn ohun gbogbo tí mùsùlùmí bá ṣe. Rí rámọ́tì ti Gíleádì, Ọlọ́run ọba mi tí Ahabu ayé kan kò lè ṣe bẹ́ẹ̀, kò lè ṣẹ́gun rẹ̀ ńlẹ́ o. Rí rekete lòó jẹ́ Ọlọ́run ọba mi tí mú ohun gbogbo kó gún régé. Rí rénikété Ọlọ́run ọba mi tó fi kú àtàrùn àtòṣe àti wàhálà tó fi rémi dókítà Ọlámídé kété tí ò jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó ṣe kí ni o, kó dọ́dọ̀ wa. Rí rábì lóko rẹ̀ ń jẹ́ Ọlọ́run ọba mi tí ń kọ́ mi ní tọ̀sán tòru tàárọ̀ talẹ́ ti gbà gbogbo tí ò jẹ́ kí ẹ ṣe bẹ́ẹ̀ kẹ ò ká àárọ̀ ọmọ yìí mọ́. Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ń ṣẹ́ mi mu ká dábọ̀ lójú ọjà lẹ́yìn ìgbà wọn àbọ̀ sábàlá gbé yẹ̀wò. Mo lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọwọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o, ọgbọ́n omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o, pépépéré pépépéré pé.
Omi yàn mí o, omi yàn mí o, ètò Ṣọwọ́nyá o, omi yàn. Ẹ parí ẹ̀.
Ṣọ́wọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rìnrìn.
Kọ́lọ́wọ́ wá ṣàánú rẹ̀ ni ojú rẹ̀ tì mí.
Ó lágbára, ó pọ̀, ó gba ski yaski wiski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Abala wo la wà yìí? Abala gbé yẹ̀wò náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Ẹni tí mo sì ní ilé agbára fún tòní, ọ̀làgbára pọ̀, kọ́lọ́wọ́ dákun kó ṣàánú wa ni. Ẹ wò ó, ẹni wọ́n nílé agbára fún tòní, ọ̀dọ́ langba bíi tèmi náà ni. Àwọn ara àwọn ọ̀dọ́ téèyàn fi ń ṣàdúrà fọ́dọ̀, àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé èèyàn ò rí báyìí, èèyàn sì máa wò wípé ṣé bóbi kan ló bírú àwọn yìí. Àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé àwọn ọ̀ṣáṣẹ́ bíi tàwọn kan, àwọn ọ̀dọ́ tí wọ́n sọ pé ìran baba ńlá kú baba àwọn kan ti ṣiṣẹ́ kalẹ̀ ibì kan, káwọn máa wá kán máa wá lọ jẹ ẹyàn kan lólè kí wọ́n máa pè pé owó baba ńlá kú baba àwọn làwọn ń gbà. Àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé wọ́n ń kọ́ àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wọn ní iṣẹ́ ọ̀nà òwò. Àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé wọ́n ní fọ̀ wọ́n lè kánná nílùú wọn. Bàbá wọn jẹ́ bàbá tó jẹ́ wípé ó nífọ̀n lè kanna, àmọ́ ẹ mọ̀ pé Yorùbá ní ẹni bá gbójúlógún òbí ó tẹ́ tán báyìí ni mo sọ fún un. Ọ̀dọ́ ilé yìí ò tún gbójúlógún òbí, ó tẹ̀ wájú. In fact, ńgbà mo rí wọn, wọn ni ábò láti àṣẹ báyìí, ẹ sì dájú wípé ẹ̀yin rẹ̀ ń ṣiṣẹ́ yẹn ní alágbára Ọlọ́run, ṣọ́ọ̀bù wa rèé, àwa la ní, àwa la ń ṣe. Mo ní ọ̀dà, èmi ò ní jẹ́ kélé yìí kọjá wípé mi nìkan ni wọ́n rí. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé ó rí, káwọn ọ̀dọ́ bíi tiyín náà kí wọ́n rí, kí wọ́n mọ̀ wípé irú àwọn ọ̀dọ́ báyìí a nílò láti múṣẹ́ kan ní gbòógì tí ó máa pawó wá, téèyàn kàn ní máa sọ wípé àfọmọ́ta tí ò ní máa tẹ̀ láwọn olóṣèlú. Ta ni mo nílé agbára? Ọlámilẹ́kan Olóòtú oníṣòwò ẹja, ẹ bá mi kí àwọn ará ilé.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàsán o, a kí yín lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ẹ bá ń dá ọkọ̀ yín fáwọn ará ilé.
Èmi ni Ọlámilékan Adébáyọ̀, ọmọ olóòtú.
Ọmọ olóòtú, ọmọ ìlú bo náà ni Ọlámilékan?
Ọmọ Oǹdó ni mí sà.
Ìlú Oǹdó gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ṣé olóòtú tòǹdó?
Bẹ́ẹ̀ni sà, ọmọ olóòtú.
Olóòtú gangan.
Bẹ́ẹ̀ni, lóńdó.
Ẹ mọ rántí, ẹ má bínú o, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Iṣẹ́ wo ni bàbá yín ṣe? Kọ́mọ́ àyàbẹ̀ ni wípé àwọn èèyàn, iṣẹ́ wo bàbá yín ṣe lóńdó?
Tí nǹkan tí wọ́n sọ fún àwa nígbà táwa ń dàgbà, wọ́n jẹ́ kó yé mi wípé àgbẹ̀ ni bàbá mi.
Bẹ́ẹ̀ ń dàgbà.
Iṣẹ́ àgbẹ̀ ni bàbá mi ṣe.
Tí wọ́n fi lọ.
Tí wọ́n fi lọ kúrò ní Oǹdó.
Àbà àbà àbà, ẹ ń tẹ́ ẹ bá mọ̀ olóòtú rẹ o. Tọ́ ọ̀dà, ẹ bò lẹ ti wá dàbújá?
Ah, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Inú ìwé kọ́bọ̀.
Tàbá ní a máa sọ lẹ́nìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Mo dé Àbújá ní ọdún 2014.
Ní 2014, bàbá kà lé ní èjì, 2014, 2015, 2016, 2017, 2018, 2019, 2020, 2021, 2020, ọdún 8.
Bẹ́ẹ̀ni, ọdún 8.
Ẹ lò ẹ lò lẹ̀.
Mo dé Àbújá ní ìlú 2014, lọ́dún 2014. Nígbà yẹn mo parí SSC mi lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, Èkó lẹ́yìn gbé.
Èkó ni mo gbé dàgbà.
Yes sir, èmi tẹ̀ tí rójú Èkó, mo rí i pé mo kẹ̀dẹ̀ fẹ́ máa wọnú ọ̀rọ̀ yín. Yes sir.
Mo kúrò ní ìlú Èkó ní ọdún 2014, that was June 21st. Mo kúrò ní Èkó. Mo parí SSC mi, mo ń wá iṣẹ́ pé kí n ṣáà lè ṣiṣẹ́ kéékèèké torí ibi tá a ti dìde wá bọ́ ṣiṣẹ́ orí bákan sá.
Tí nǹkan o. Ó rí bákan.
So ìgbà tí mo kúrò nílùú Èkó, mo wáṣẹ́, mi ì ríṣẹ́ ní Èkó ṣá. Àǹtí wa kan ló wá wà bíi church member wa, nítorí onílù lèmi náà ní church.
Ẹ mọ́ ń lùlù.
Choir, mo ń lùlù. Mo ń lùlù, onílù lèmi ní church.
Tọ̀.
So àǹtí yẹn ló wá pe mọ́mì mi, ló pe ìyá mi pé òun fẹ́ mú mi kúrò ní Èkó pé kí n máa bọ̀ l'Àbújá.
Èkó. Ẹ má bínú, agbègbè ibo lẹ́kọ̀ọ́?
Ọmọ Agége ni mí, Agége ni mo gbé dàgbà.
Agége, ibẹ̀ lẹ tí máa ń lùlù. Ṣé ìlú ọlọ́wọ́ àbí ìlú drum set àbí?
Rárá o, mo ń lu ìlù ọlọ́wọ́, mo ń lu drum set.
Òde ní. Òdì méjì.
Onílù kan tá a máa ń pè ní àkúbà, mo ń lu àkúbà, mo ń lu gángan, mo ń lu àpàlà.
Àkúbà, bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀ wájú. Lẹ́yìn nìkan. Ibi tẹ́ ẹ bá dé, ẹ láǹtí kan wá ná pò ń fẹ́ mú yín nígbà tó rí yín.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tó rí mi ní ìlú tó wà nílùú Àbújá, ní Kubwa, ní Arab Road, ó dà pé wọ́n nídìí ẹni tó máa lu gángan fún wọn ní church.
Ní ṣọ́ọ̀ṣì, ká sọ pé ṣọ́ọ̀ṣì lẹ ti bẹ̀rẹ̀, lẹ ti débì.
Church mo ti bẹ̀rẹ̀.
Ọ̀dà, mò ń gbọ́ yín sà.
So ìgbà tó ní ìdí ẹni tó máa lu gángan fún wọn ní church, wọ́n wá pè mí, wọ́n pe mọ́mì mi pé àwọn ṣàlọ́mọ kan tó mọ̀lú lù lẹ́kọ̀ọ́ táwọn wà, because Èkó làwọn náà gbé dàgbà kó tó di pé wọ́n wá sílùú Àbújá. Mọ́mì mi ṣàlàwọ̀n ní fi mílẹ̀ kí n máa lọ. Pàtó yá ṣá, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé àfi èmi ṣáà ni wọ́n fẹ́ mú.
Àfẹ̀yìn yìí ṣá, Ọlọ́run, ẹ̀bùn dá láyé, mò ń gbọ́ yín.
Nígbà tó ṣàmú mi, wọ́n ṣáà ní kí n máa lọ dé ìlú Àbújá. Nígbà tí mo dé ìlú Àbújá, mo bẹ̀rẹ̀ sí ní ìlú fún wọn ní church yẹn. Gbogbo àwọn church ibi tí mo wà, wọ́n fẹ́ràn mi. Gàgà bíi pásítọ̀ bẹ̀, bàbá tí mo dé sọ, Victor Ajíbóyè, ó máa ń gbàdúrà fún mi lójoojúmọ́ pé màá jẹ́ èèyàn láyé.
Ẹ sì ń jẹ́yàn, ẹ ń jẹ́yàn òun náà.
Bẹ́ẹ̀. So nígbà tí mo ṣáà lù bẹ́ẹ̀ ṣá, mo wá sọ fáǹtì mi pé mo fẹ́ lọ sí school padà. Ní school kẹ̀, ọ̀dẹ̀ màá ní mi, ó yẹ kí n máa ṣiṣẹ́, kí n máa fún ìyá mi lówó, kí n máa send owó sí ilé ni.
Sílé ni.
Gbogbo ọkàn mi nígbà yẹn ni wípé ó fẹ́ da ìrìnàjò yìí mi rú. Bóyá oníwájú láwọn tẹ̀yìn náà, school dá lọ́pọ̀lọpọ̀, ó dá kéèyàn kàwé.
Yes sir. Yes sir.
Àmọ́ gbogbo ìgbà yẹn mo kó fẹ́ da ìrìnàjò mi, mo lémi tí mo fẹ́ lọ school, àǹtí ní kí n lọ máa ṣiṣẹ́.
Ẹ má bínú, ńgbà tẹ wà ńgbà yẹn, ìwé wo nǹkan kí ló wù yín láti lọ kà? Ṣé dókítà lẹ́fẹ́ ṣe ni àbí kí ló wù yín?
Rárá o, láti ilẹ̀ mi business ni, business ni.
Bísínẹ́sì ni. Ọtí ẹ̀dá ọ̀nà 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 gbọ́dọ̀ bọ̀, mò ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni. So pàtó mọ́ ni mo fẹ́ kàwé, ó ní kí n máa ṣiṣẹ́ pé kí n lè máa send owó sí ilé sí mọ́mì mi.
Sí màmá.
Mo ṣàmọ̀ ibi tí mo ti jáde wá. Mo rò lọ́nà kìíní, mo rò lọ́nà kejì.
Tọ́
Olóòtú kò sí wàhálà, máa ṣiṣẹ́, gbà ká mú.
lẹ́bàá gbà ká mú. Ọ̀dà ẹ̀yà alẹ́ sẹ́ẹ̀rì wípé bẹ́ẹ̀ bá wojú Ọlámilékan Olóòtú dáadáa, mi ò tí ì béèrè ibi iṣẹ́ tí ẹ rí i pé wọ́n fẹ́ débi iṣẹ́, àmọ́ mo ní ká dúró síbẹ̀ náà. Ẹ rí wípé n tí wọ́n sọ tó múnú mi dùn, tó sì jẹ́ kí ìrìn àjò òun kó fẹ́ máa kó máa dùn mọ́ mi dáadáa, wọ́n ní wípé níbo wọ́n ti bẹ̀rẹ̀ ilé ìjọsìn. Wọ́n tó ọjọ́ mọ mùsùlùmí, ọmọ kéwú, ọmọ nǹkan kan, wọ́n sì tó ọjọ́ mọ Kìrìsìtẹ́nì, ọmọ lúlù, òmùrin kọ, ọ̀gbálẹ̀ ṣọ́ọ̀ṣì. Níbo wọ́n ti mú Ọlámilékan Olóòtú wá láti di ìlù lílù. Bíbélì gan ti sọ ọ́ tán, ó lẹ́bùn èèyàn ní ọ́ lànà fún.
Bẹ́ẹ̀ni.
Ọyẹ ẹ̀já wa bẹ̀rẹ̀ báyìí. Ọ̀dà nígbà tí ẹ wá ní ẹ fẹ́ kọ́ṣẹ́ àbí tí ẹ ní kẹ́ ẹ máa ṣiṣẹ́, ń bolẹ̀ wá bá a, báwo lẹ ṣe wá ṣe é?
Ṣiṣẹ́. Pàtó ni máa ṣiṣẹ́, mo bẹ̀rẹ̀ láti iléeṣẹ́ àwọn tó ń ta oúnjẹ, àwọn táwọn Ìgbò máa ń pè ní bèkè.
Gbèké.
Mo máa ń gba 8,000 lóṣù.
8,000.
Lọ fún mi, lọ bẹ̀rẹ̀ sí ní fún mi lóṣooṣù.
Lábùjá yìí?
Lábùjá yìí.
Tọ̀.
Nígbà tí mo ṣe fún bíi oṣù kan kó tó di pé àǹtí mi sọ pé iṣẹ́ yẹn ò tẹ́ àwọn lọ́rùn. Èló ní 8,000 tí mo fẹ́ máa gbà lóṣooṣù?
8,000.
Mo ní àǹtí mi, ẹ ṣáà jẹ́ kí n máa ṣe lọ tí má fi máa rí mi, máa kúrò. Kó tó di wípé wá ní wọ́n wá ṣàní àkọjọ wí màtá tí mi náà jókòó ń jọ yẹn náà, mo dé láti ibiṣẹ́. Mo láǹtí mi, ó ti rẹ̀ mí o, wọ́n ti ní àpẹẹlẹ àbúrò mi nǹkan tí ò mọ̀ ṣe tẹ́lẹ̀. Mo láǹtí mi, mi ní choice since ẹ sọ pé nǹkan tó wù yín ni ìyá mi jẹ̀lẹ́jẹ́ lọ Àbújá, ẹ̀ tẹ̀lé rí mi níbi tí ò da kẹ̀dẹ̀ tí mi sí.
Àbí?
Mo ṣáà ọjọ́ wa ní àwọn tẹ̀lé yàn kan ní inú Kado Fish Market.
Nínú ọjà ẹja tí wọ́n ti ń tẹja ní Kàdó l'Àbújá yìí ní life camp kọ́nu.
Ọjà Kado Fish Market ní Kado Fish Market l'Àbújá. Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀ wájú sà.
Wọ́n láwọn léèyàn kan níbẹ̀ táwọn pè bóyá wọ́n lè bá mi get sales boy níbẹ̀ pé kí n máa ṣiṣẹ́ as sales boy.
Kẹ́ máa ṣe sales boy.
Sales boy nínú Àbújá.
Ojú rí.
So nígbà tí wọ́n pẹ́ nìyẹn, ẹni ọjọ́ kejì kí n máa bọ̀.
Ní pápápá.
Ní kí n máa bọ̀, mo ní kò sí wàhálà. Ọjọ́ kejì ó wá mú mi ní Arab Road ní Kubwa, ó gbé mi lọ sí Kado Fish Market níbi tí mi tiẹ̀ dé rí rárá.
Tẹ́ ẹ̀ dé rí.
Ọjọ́ ìbí mo ṣe ń wọnú ọjà yẹn náà, ọ̀dọ̀ ìyá tó mú mi lọ pé kí n máa ṣiṣẹ́, a máa ń pè ìyá yẹn ní ìyá ìròbò. Ó jẹ́ ìyá dáadáa fún gbogbo wa nínú ọjà yẹn. Ìyá yẹn ní kí n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń bẹ̀ bíi sales boy. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. Ọdún kìíní lọ, mo ṣe sales boy lọ́dún kìíní.
Ẹ ṣe sales boy lọ́dún kìíní. Ọdún kejì.
Mo ṣe sales boy lọ́dún kejì.
Bẹ́ẹ̀ rọ lọ́hùn.
Nígbà tó di ọdún kẹta, mo wá ṣe àwọn owó kan jọ, àwọn owó tí mo rí ní gbogbo nínú sales boy yẹn, 15,000 lọ fún mi lóṣù.
Nínú sales boy yẹn náà. Nínú 15 lẹ́tún ti rówó lẹ́tún ti hewó jọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé iṣẹ́ ẹja ó jẹ́ iṣẹ́ tó yẹ pé ó ṣe kò ṣe bẹ́ẹ̀ ò ní wàá jẹun.
Ọlọ́run ọba mi Èdùmàrè. Èèyàn jẹun.
Èèyàn jẹun.
Ọ̀dà mò ń gbọ́ yín báwọn.
So ìgbà tí mo ṣe àwọn owó kan jọ láàrin ọdún kan tí mo kọ́kọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ ìyá yẹn, gbogbo salary mi tó ń fún mi 15,000 mi fọwọ́ kàn.
Ẹlẹ́ṣà owó kan jọ.
Mo ń tọ́jú ẹ̀ sí microfinance bank Azal nígbà yẹn.
Tọ̀.
So torí mi gbogbo ọkàn mi náà ní pé àǹtí mi sọ tiẹ̀ ni, tí èmi bá ti ṣàwójọ díẹ̀ báyìí, iléèwé ya, mo padà lọ sí school ni.
Owó jọ tán, iléèwé yá.
So ìgbà tó wáyá ọdún kìíní, mo rí pé mo ní 195,000 lákàntì ní microfinance.
Èmi ò nírú owó báwọn lákàntì rí. Àwọn ò ní rí.
Bẹ́ẹ̀ ó di ọdún kejì náà, mo ti realize pé gbogbo owó tí mo ti ṣàjọ is around 200 plus tó wà ní mo ṣáà gbogbo owó mi tó wà ní microfinance ó jẹ́ 398,000 nígbà náà.
Thousand nígbà náà yóò ti tó bí ọdún 2017 kọ́nu.
That was 2017.
Èmi náà jánà mo ń bọ̀ tẹ̀mí bá yín rìn.
Nígbà tí mo ṣàkúrò ní ìgbà yẹn, mo wá sọ fún àǹtí mi pé mo fẹ́ lọ school, pé mo ti ní owó díẹ̀ lẹ̀, ẹ̀yin náà ẹ ràn mí lọ́wọ́ sí i, ó wù mí kí n kàwé kún tí mo mọ̀ lẹ́díẹ̀.
Yẹ̀sà owó ti wà nílẹ̀. Kí n kàwé.
Wọ́n ní à máì tí kàwé, máì tí ṣe gbá, máì tí ṣàwo, pé kí n má lọ. Mo ní à ok, mo ti gbọ́ yín. Nígbà tó yá, mo sá lọ process JAMB tí mi jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti gba JAMB, pé mo ti gba JAMB.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Mo gba JAMB, mo ṣe JAMB mi. Score mi was 210.
Ẹgbà 210 ẹ ti kọjá àyè.
210. Nígbà yẹn mo dẹ̀ mú school tí mo mú is Uni Ìlọrin pé mo fẹ́ lọ. So ìgbà tó yá, àǹtí mi ní ìgbà tí mo sọ fún àǹtí mi pé ọjọ́ JAMB mi kàn lọ láti kan JAMB, mo wá pa àǹtí mi jókòó, mo ní àǹtí mi, mo ti gba JAMB o, mo ní mo fẹ́ lọ sí school. Àǹtí mi ní à mo fẹ́ lọ school, ṣé wọ́n mọ iṣẹ́ school ṣàlọ́ sọ pé mo fẹ́ lọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So mọ́mi ara sọ pé mo mọ ẹ̀dá Àbújá mi ìtọ́jú ẹ̀ mi ìṣègbà ní ìrìnàjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀ pé school ṣáà ni mo máa lọ.
Ọlọ́run ló mọ̀. Yes sir.
Ìgbà tó yá, ọjọ́ kejì mo lọ sí JAMB. Ìgbà tó wọ́n rí score JAMB mi, wọ́n ní òkè, inú wọn dùn, inú wọn dùn, wọ́n ṣáà ní òkè, kò sí wàhálà.
Ọmọ ìmọ̀wé. Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Nígbà tó yá, mo dúró ní 2018 pé orúkọ mi á jáde, orúkọ mi ò jáde.
Ó kọ jáde.
Tó ó jáde pé ṣàbẹ̀ sí ní fi mí ṣe ẹ̀yẹ́ ńgbà yẹn pé ṣe bá mo ṣáà sọ fún ẹ nígbà yẹn.
Ṣé bá ní ẹ má kàwé? Abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ibi tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́, mo ti sọ fún wọn pé mo ò ṣiṣẹ́ mọ́, pé mo fẹ́ lọ sí school, pé mo fẹ́ lọ ṣe àwọn preparation lesson, àwọn pé focus for education.
Ọba.
Mo ṣá kúrò lọ́dọ̀ ìyá yẹn. That was 2017, kó tó di wípé mo expect pé màá rí admission ní 2018.
Ẹ admission 2018 o.
Gbà tí mo dẹ̀ rí admission ṣá, mo tún padà sínú ọjà pé mo fẹ́ máa ṣiṣẹ́. Ìyá ẹ̀ lóun ti gba ẹlòmíì, pé òun ò lè gbà mí mọ́.
Tọ̀.
Ìyá ẹ̀ ṣàtúwà lọ fi mí lé ẹlòmíì lọ́wọ́ pé mo ti ṣe dáadáa fún òun nígbà tí mo wà lọ́dọ̀ òun.
Tó tẹ wà lọ́dọ̀.
Wọ́n lọ fi mí sọ́dọ̀ ìyá kan, Madam Nike. Bá àwọn náà ṣiṣẹ́. Láàrin ibi tí mo ti ń ṣiṣẹ́, àwọn aáwọ̀ kan ṣẹlẹ̀. Wọ́n ṣáà lé mi pé kí n má ṣiṣẹ́ mọ́.
Tọ̀.
Kọ́ ló má jẹ́ arógun àkóbá nígbà yẹn.
Àmín àmín.
Wọ́n ṣáà ní má ṣiṣẹ́ mọ́. Bàtọ́ ní má ṣiṣẹ́ mọ́, mo ní tọ̀. Tí ẹṣin bá dání, àá tún gùn ni.
Àátún ogun ni.
Àwọn ẹgbẹ́ mi náà ṣáà lọ wà lẹ́nu géètì tí wọ́n ṣe, àǹtí kí lẹ fẹ́ rà, kí lẹ máa rà, ẹ̀ mo lẹ́ja, màá mú ọ lọ sí ṣọ́ọ̀bù bòmí, á lọ tajà fún wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹ lọ tajà fún wọn.
Géènì táwa bá rí, tá bá ń tà ní 20,000, àwa lè tà ní 21,000, àwa ò yọ 1,000 orí ẹ̀.
Èèyàn ta 21,000, èèyàn jọ 1,000 orí ẹ̀.
Bó ṣàṣe ṣe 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 nìyẹn láti 2018 wọ 2019, 2019 yẹn wọ 2020. Mo ṣáà rí pé mo ṣáà kó owó jọ, mo ní àwọn small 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 savings, kó tó di wípé àyè kan yọ sílẹ̀ nínú ọjà wa ní ọdún 2021,
Owó jọ. Ọdún tá a lò tán yìí.
ọdún tá a lò tán yìí. Nígbà táyè yẹn yọ sílẹ̀ níbẹ̀, wọ́n ṣáà pé ṣọ́ọ̀bù fún mi pé a fẹ́ gba ṣọ́ọ̀bù kékeré. Mo ní à, mo dẹ̀ ní owó báyìí lọ́wọ́, kémi náà gbà eléyìí tí mò ń ṣe jọ máa ń kiri lọ́nà.
Jọ̀ọ́ máa ń dúró lẹ́nu géètì, ọmọ ló sì fáyìn tó yìí.
Nígbà míì dẹ̀kẹ̀rẹ̀ àwọn alẹ́nu géètì, ẹ máa gbọ́, "Today is Wednesday, Supreme Court is coming." Wọn náà fẹ́ wá kọ́tẹ́mọ̀, wọ́n ti palẹ̀ mọ́ gbogbo wa, gbogbo àwọn tó bá bá lẹ́nu géètì wọ́n palẹ̀ mọ́, á lọ san 3,000 ní court kọ́tẹ́ tó fi wálẹ̀ láì ṣe.
Wọ́n ti palẹ̀ mọ́ yín. Láì ṣe nǹkan kan.
Ọjọ́ tó bá dẹ̀ tí wọ́n san 3,000, a lè má ti ta 1,000, a lè má ti rí 1,000 gẹ́gẹ́ bí géènì wa nígbà míì.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Nígbà táyé ṣọ́ọ̀bù yẹn yọlẹ̀, mo ní jẹ́ ń gba ṣọ́ọ̀bù pé kí n bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀.
Ẹ sì tún mọ̀ nípa ẹja yìí, òwò ẹja, kéèyàn tẹja àrọ̀.
Mo dẹ̀ ti mọ̀ nípa ẹ̀ dáadáa, mo ti mọ̀ nípa òwò ẹja. Kéèyàn ta mí sí nínú ẹja àròṣá, ẹja frozen lèmi ń tà.
Frozen lẹ́yìn ń tà.
Bẹ́ẹ̀ ni, èmi ní panla, ní kórókà, tilapia,
Ẹ rí pé mo ti fẹ́ máa jẹjẹ báyìí.
panla, kórókà, tilapia, kòté, aláràn, ìtàmọ̀ titus, ìtàmọ̀ sí aláràn, àní ṣáwá, gbogbo àwọn oríṣiríṣi ẹja yẹn bẹ́ẹ̀.
Èmi ẹ o.
Aṣáta bẹ̀ sá, mo mọ mọ́ọ̀sì nípa àwọn ẹja. Mo gba ẹtí mo wà lọ́dọ̀ ìyá ròbò yẹn lákọ̀ọ́, èmi náà ti ń fi ojú sí torí mo jẹ́ ọmọ kan tó nífẹ̀ẹ́ business.
Ojú sí i.
I like business, I like business gan.
Tọ̀, ẹ má bínú, gbogbo ìgbà tẹ́ ẹ wá ń ṣe join má pẹ̀lú owó tẹ́ ẹ ti rí tẹ́lẹ̀ tí wọ́n ò mú yín, nígbà tẹ́ ẹ wá pàápọ̀, yóò tó èlò tẹ́ ẹ fi gba ṣọ́ọ̀bù ní ọjà?
Bẹ́ẹ̀ni, nígbà tí mo gba shop nínú ọjà was 650,000
Yé yé yé,
ni mo gba shop
ayé 600 and lẹ fi gba ṣọ́ọ̀bù nìkan, kò ká owó òwò.
nínú ọjà. Bẹ́ẹ̀ni, kò sówó ń bẹ́ẹ̀. Nígbà tí mo gba ṣọ́ọ̀bù gan tán, kò sówó fún mi láti ṣòwò kankan mọ́.
Allahu Akbar. Láti ṣòwò mọ́ ó lè ti a ṣe.
Mi ò lówó láti ṣòwò. Gbogbo àwọn kan, Ọlọ́run fún mi láwọn customers tí wọ́n máa ń ṣàánú mi. Bí káwọn mi pè mí pé gbé ọjà ìwálé fún mi lẹ́kàn, bá mi gbé ọjà ìwálé, tí n bá gbé lọ fún wọn lé, èmi á fún mi ní 5,000 as dash.
Dash.
Ó bùn mi lẹ́yìn tó bá fún mi ní owó ọjà mi, á fún mi 5,000, èmi ẹ̀ 3,000.
Ó bùn yín. Owó ọjà yín tán.
Wọ́n ṣe máa fún mi nìyẹn. Àwọn èèyàn mi ṣáà ń ṣàjọ since tó yẹ pé ṣọ́ọ̀bù tá a gbà, ó ní kó room nínú, kó room nínú.
Ó ní kò rúùmù.
Ọjọ́ mi màá lọ ra ẹdìyẹ, mo lè ra chicken one bag, that's one carton, màá gbé sínú ṣọ́ọ̀bù, màá máa tà ní kílókìló.
One carton. Abẹ́rẹ́ náà.
Tàbí kí n ra ẹja titus one carton, màá gbé sínú kó room, wọ́n máa ta kílókìló.
A máa tà ní kílókílò.
Bá ṣe réjọ réjọ lọ́tún lọ́sì, títí Ọlọ́run fi ṣàánú adébíta dé ìsìn.
Títí títí tó fi wá débi tó dé, tá a fi wá wò pé dókítà wá fi wò pé ọ̀yà àní mo fẹ́ gbé ẹ wá sórí ètò. Ẹ̀yin ará ilé, kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa. Ọlámilékan Olóòtú, oníṣòwò ẹja, òun la ti ń bá sọ̀rọ̀.
Ẹja,
Ẹ rí bẹ́ẹ̀ bá wo ọjọ́ orí bàbá yìí ni èmi sì rò pé ẹ sì ní ìfẹ́ ìwé tẹ́ sì kàwé báyìí.
mo nífẹ̀ẹ́ kí n kàwé, àmọ́ pẹ̀lú business tí mò ń ṣe báyìí, àfi tí wọ́n máa pa business mi tì lókun pé mo fẹ́ pa ẹ̀, mo fẹ́ pa ẹ̀.
Tẹ́ ẹ bá fọmọ ọbẹ̀ ńkọ́?
Kò sí bí èèyàn ṣe lè fọmọ síbẹ̀, kò ní dàbí tó bá wà ń bẹ̀.
Kò ní dàbí. Àmọ́ ẹgbẹ́ ìbò.
Àmọ́ gbọ́ ìbò,
You can speak and spark.
I can speak.
Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ̀dọ̀, Tó di wípé ń sọ kí ẹ rí i pé ohun tí bàbá yìí tó fojú winá látẹ̀kọ́ tó fi d'Àbújá, ẹ̀yin náà ẹ gbọ́ join man ẹ bí ọmọ lọ́dà tó yìí, ẹ bá ń gbé sójú wọn, ẹ wo bọ́mọ ṣe dáa tó, ọmọ lógùn yìí, ó gùn, ó sì gbọ́nlẹ̀. Ọlọ́run, àwọn kan ti ń dá tọ́ mi wípé ah, bí bàbá yìí báyìí lè jáde báyìí, ẹ wo ó ti níyà àfẹ́sọ́nà. Ẹ má jẹ́ ń ba mákẹ́ẹ̀tì yín jẹ́. Síbẹ̀síbẹ̀ kò wò ó wípé ah, ẹ jẹ́ kí kinní yìí ò rí báyìí. Wọ́n wá wò, ẹ wá wò pé àníṣe mo fẹ́ jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò lọ, ẹ kí ló dé ẹ̀yin ò mọ lọ já báàgì àwọn èèyàn gbà bí kẹ́ ẹ jọ ẹgbẹ́kẹ́gbẹ́? Kí nìdí?
Láti ilẹ̀ wa mọ́ fi àwọn ọ̀nà bẹ́ẹ̀ yẹn kọ́ wa.
Ìyá yín ò fi kọ́ yín?
Ìyá mi àti bàbá mi wọn tiẹ̀ fi kọ́ wa rárá. Tẹ́ bá dé ṣọ́ọ̀bù mọ́mì mi lẹ́kọ̀ọ́, tẹ́ bá ní ìyá Búkì, torí ìyá Búkì ni gbogbo yẹn mọ́ mi, ọmọ ìyá mi sí lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́. Lágége ń bẹ̀ wọn.
Lágége.
Ságége ni ẹ sì wà báyìí?
Agége náà wà.
Ìyá Búkì náà ni ẹ sì mọ̀ wọ́n sí.
Bẹ́ẹ̀, wọn ìyá Búkì Wọ́n ń tajà.
Wọ́n ń tajà náà. Irú ọjà wo làwọn ń tà?
Bó ṣe wà tẹ́lẹ̀ ló wà nísìnyí lágbára Ọlọ́run.
Ẹ àdúpẹ́. Irú ọjà wo làwọn ń tà?
Àwọn tó ń ta bíi provisions.
Free provision.
Provisions.
Ọ̀dà, mò ń gbọ́ yín.
Ṣé o gbà yẹn tó bá ní ìyá Búkì lẹ́kọ̀ọ́ kọ́, wọ́n ní lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ wà ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì nígbà tó rí mo fẹ́ràn kí n máa lùlù.
Ṣọ́ọ̀ṣì ni.
Tí gbogbo èèyàn bá wà ní ilé mi lè wà ṣọ́ọ̀ṣì, máa kọ́ máa lùlù, mo máa lu gbogbo oríṣi ìlú nǹkan mọ́ra wọn nígbà yẹn. So ṣọ́ọ̀ṣì ni mo máa ń wà throughout. Tí mo bá ti kúrò ní school, tí n bá sí ní ṣọ́ọ̀bù mọ́mì mi, màá wà ní church.
Ẹ níbi méjì.
Mi níbi méjì.
Ṣé ẹ wàá lọ́rẹ̀ẹ́ ni?
Mo lọ́rẹ̀ẹ́.
Ẹ lọ́rẹ̀ẹ́.
Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní olínú lọ́nu gbogbo wọn. Àjọ máa ń lùlù kiri, ìgbà bí a tún máa lùlù kiri pé a máa lùlù, a máa jó kiri, a máa lùlù.
Ẹ bá gbowó kẹlẹ́mọ̀ ẹ ṣáà. Ẹ bẹ́ẹ̀ yẹn bá wo agbádá Ọlámìlékan Olóòtú wa, ẹ rí i pé ọ yàtọ̀ sí tọ̀dọ̀ mi báyìí ni, ẹ rí i pé starch tiẹ̀ tún dúró dáadáa. Kẹlẹ́mọ̀ ẹ ṣáà. Bóyá kẹ́ ẹ gbé sókè. Ẹ wò ó, ètò èrè lágbára náà bá mi Èdùmàrè, ìbànújẹ́ òní níbà. Ọlámìlékan Olóòtú, ẹ tẹ́ ẹ bá wá ní kẹ́ ẹ wò ó, ǹjọ́ nílò ìrànlọ́wọ́ kan táwọn èèyàn tún lè ṣe fún yín níbi tẹ́ ẹ dé yìí?
Níbi tí mo dé Ìrànlọ́wọ́ pọ̀ tí mo jẹ́ nílò látọ̀dọ̀ àwọn èèyàn.
lórí ọjà yín. Irú ìrànlọ́wọ́ wo?
Torí ọjà wa níbi táwa yìí, tó o bá fi owó ńlá ṣe èwò, income yà kéré.
Èrè téèyàn mọ̀ rí ọmọ kéré.
Èrè Kéré. Mostly ìwọ̀n mi nísìnyí, ṣọ́ọ̀bù tí mo wà, ọjà tó wà nínú ẹ̀
Kò fi bẹ́ẹ̀ pọ̀.
Kò pọ̀ lọ títí.
Ó yé mi.
Ó lọ máa ọjà máa láwọn ọjà kan mí tó máa ń béèrè lọ́wọ́ mi.
Tá a ní rí.
ṣe ní eléyìí, ṣe ní eléyìí tí màá ní mi ò ní. Tó dẹ̀ máa ń dùn mí lọ́kàn gbá mi pé ah, ọ̀la pé mo ní ọjà yìí ni iye gẹ́ ẹ mọ̀ tọ́jú máa láwọn ọjà mi tẹ́ pé téèyàn bá ní tó bá wá, àwọn míì wà tẹ́ pé ọjà kan máa ń wà tó máa ń scarce nínú ọjà tẹ́ pé kò ní sí.
Ká ní pé mo lọ́jà yìí. Kò ní sí.
Àwọn míì àti ìrànlẹ̀ wọn ti tọ́jú ẹ̀ lẹ̀. So gbogbo ìgbà tí kò bá sí yẹn, wọ́n wá gbé owó.
Wọ́n wá gbé jáde, wọ́n wá gbówó lé.
Gbówó lé lórí.
Bẹ́yìn ẹ̀yin sì rèé, bẹ́yìn ò tiẹ̀ wá ní gbówó lé, ẹ̀yin ọ̀ tà lásìkò ìgbà yín o.
Màá tiẹ̀ ti tà á.
Ẹ tà ẹ rí géènì
Màá rí tà ní iye tí mo mọ̀ pé tèmi náà bá rí owó, màá mọ̀ pé mo rí
owó ẹ tí ò sì ní pa àwọn tí wọ́n fẹ́ ra ọjà lára.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni wípé káwọn èèyàn ó fowó ràn yín lọ́wọ́ lókùn báyìí.
Owó kan fowó ràn mí lọ́wọ́ náà.
Owó lókùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn owó, owó ló tún kàn.
Owó náà ló kù.
Ẹ ti mọ business ẹja.
Mo mọ business.
Ẹ ti lè ṣe é dáadáa.
Lágbára Ọlọ́run.
Ẹ sì àwọn èmi náà mọ̀ pé ẹ mọ̀, nítorí kí n tó gbé èèyàn wá sórí ètò yìí, ẹ mọ̀ pé kọ́lọ́mù ṣàánú ni kéèyàn tó gbé èèyàn wá sórí ètò báyìí. Àwọn tó ti wá sórí ètò yìí, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ orí ọ̀fẹ́ ni ẹ̀yin náà láǹfààní láti wá sórí ètò yìí. Kò sí kọ́bọ̀ kan tí dókítà Ọlámídé ó béèrè lọ́wọ́ yín, níwọ̀nba àgbà tí mo bá ti láǹfààní láti mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe, tí mo sì ti mọ ohun tẹ́ ẹ lè ṣe lórí iṣẹ́ òun. Àá mélòó láyé ọ̀hún, kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa. Ìdí tá a fi gbé ètò yìí kalẹ̀ náà ni láti máa fi gbé àwọn irú àwa ọ̀dọ́ báyìí lárugẹ. Ẹ wọ ẹjá dókè lọ́hùn náà, bá a bá padà dé ká máa wá gbé pè ẹ. Ó sì ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Ọlámilékan Olóòtú, oníṣòwò ẹja, àbí?
Bẹ́ẹ̀ni sir.
Àbẹ́ ẹ̀ tẹ́ja mọ́ ni?
Mo ń tẹja o.
Ẹ̀ ń tẹja.
Mo ṣe ń wá ẹ̀gàn ẹja rùn lára mi.
Ẹja rùn lára yẹn.
Ẹja rùn lára.
Èmi náà ń wò rẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀.
Mi ì lè ṣe kí n mọ́ tẹja.
Ẹ̀ ń ẹ selfish.
Ah, I selfish o.
Ẹ selfish. Ẹjá dókè lọ́wọ́ máa wá kadà dé, àmọ́ tẹ̀síwájú. Mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lètò yìí o, ètò Daddy and Mummy.
Lẹ́tọ̀ọ́ yìí o, Ṣọwọ́nyá,
Ètò yìí wà pa o, olóyin ládùn o, pẹ̀lú dókítà Àpọ́nbépo rẹ̀ o, èmi Tọ́pẹ́.
Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá. Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ. Àkókò rèé fún yín láti máa pè wọlé lọ́kọ̀ọ̀kan èjèèjì láti orílẹ̀-èdè gbogbo eléyìí tí ẹ ti ń wo ètò Ṣọwọ́nyá ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ òní. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti wá pè wọlé, ẹ tètè mú nọ́mbà, ẹ gbàdúrà kan fún Ọlámilékan Olóòtú, kẹ́ ẹ wá mú nọ́mbà eléyìí tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀ tí ẹ fi jẹ̀bùn. Ojú òpó òun lórí bẹ́ẹ̀ mo ti rí pé òun ó ti re bété. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa pè wọlé. Nọ́mbà tẹ́ ẹ pè sí iní ń bẹ lójú ìwòran yín o. Ẹ sì má gbàgbé wípé ẹ nílò àti dákọ yín, ibi tẹ́ ẹ ti ń pè, àti kí a lè mọ̀ pé tó báyìí àti báyìí báyìí iná ni ò ń tọ̀hún. Kí lẹ rí sí ọ̀rọ̀ Ọlámilékan Olóòtú eléyìí tí Ọlọ́run ọba mi Èdùmàrè tó fún láǹfààní láti di oníṣòwò ẹja, bó tilẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni tí ọkàn rẹ̀ fẹ́, ṣùgbọ́n Ọlọ́run, ibi tọ́lọ́run bá sàsọpọ̀ náà ń bẹ, kò sí èèyàn ọ̀rọ̀ náà ń bẹ. Ẹ sì rí i pé ẹ̀rẹ́ kọ̀ọ̀kọ́, ẹ̀rẹ́ kọ̀ọ̀kọ́, torí àwọn ọmọjú ṣọ́ọ̀ṣì lọ. Ẹjẹ́ gbé pé léyìí. Ẹ lóò Ṣọwọ́nyá,
Láti àwọn ṣọwọ́ ń yá lẹ́tọ̀.
ètò ní Ṣọwọ́nyá ọ̀tá là ń bá sọ̀rọ̀ láti bo.
Ó jẹ̀rẹ̀ láti Kwara ni.
Bàbá wa Rójọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara,
Tí ẹ bá ti kí àlọ́jọ́ ní advance.
ẹ bá wa gbàdúrà kan fún olóòtú.
Bẹ́ẹ̀ ni mo kí ọmọ náà, òun náà ó sì yóò fi lọ́mọ lọ́wọ́.
Àmì o, àmì o,
Ẹ òun náà máa fi lọ́mọ lọ́wọ́ lọ́nà àrà o.
àmì o, àmì o.
Tí èèyàn bá ti fi sí etí Ọlọ́run, Ọlọ́run máa bá èèyàn sọ̀rọ̀ láti ọ̀nà àní. Fáwọn tí ò fẹ́ gbọ́ ìlànà Ọlọ́run tó máa ń ṣòro fún wọn láti Ọlọ́run ló láti fọmọ
Tọ́.
ní ọkọ̀ oríire ìwọ náà fi lọ́mọ lọ́wọ́.
Àmì o, àmì o, àmì o, àmì o.
Nọ́mbà 10 mo.
Ọ̀dà, ẹ mú béèrè.
Nọ́mbà 10.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá, bàbá wa Rójọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara, àlọ́ o.
Àlọ́.
Ajá ìdí ìrókò àfikòkò dé e, ó tún gbó, kí ni o?
Ìgbín ni o, ìgbín ni o,
Ó tún gbó, ṣégbè máa ń gbó ni? Ajá ìdí ìrókò àfikòkò dé, ó tún gbó, kí lẹ pé?
ìgbín ni o.
Bàbá ẹ ṣe ṣùkùṣùkù tuntun, kì í ṣègbín, kì í ṣègbín, kì í ṣègbín, kì í ṣègbín. Ẹ lóò Ṣọwọ́nyá. Hello, hello,
Hello.
tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ káàsán o. Hello.
Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Mo ń dá yín lóhùn. Hello. Ẹ káàsán o.
Ẹ káàsán o, tá là ń bá sọ̀rọ̀ láti bò? Àbà àbà, ẹ bẹ́ẹ̀ bá ti pè wọlé, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá, ẹ nítorí bẹ́ẹ̀ bá rí tàbí kẹ́ ẹ kúrò níbi tí ẹ̀rọ móhùnmáwòrán yín tó wà náà lẹ́ẹ̀fì ní àǹfààní láti lè gbọ́ wa ketekete. Ẹ sì má fetí sí ti ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ fetí sí ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí ẹ fi ń pè wá, eléyìí ló fún yín láǹfààní láti gbọ́ wa. Ẹ Ọlámilékan Olóòtú, ẹ dákun, mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Okay, sir. Okay.
Bí wọ́n bá ní kẹ́ ẹ wá ṣòwò ẹja ní ìlú Èkó àbí kẹ́ ẹ wá ṣòwò ẹja níbòmíì, ṣé ẹ lè lọ àbábùjá yìí nìkan lẹ fẹ́ wà?
For now, Abuja ni mo ní customers púpọ̀ sí jù. Ṣó yé yín? Àmọ́ tó bá ní kí n lọ sí ibòmíì, mo lè ní like kí n pè ní branches.
Branch office
Mo lè ní branch sí ibòmíì.
ibòmíì
Àmọ́ èmi ìlú Abuja yìí
bá a wà yìí.
tá a wà yìí ló wù mí kí n tí wá.
Ọ̀dà ẹ̀kọ́, ṣé ó wá níbì kan tí wọ́n ti lè ra ẹja lọ́wọ́ yín ní orílẹ̀-èdè ayé Nàìjíríà?
Kò síbi tí wọ́n ti lè rẹja lọ́wọ́ mi.
Ibi tí ẹ bá ti pè pé a fẹ́ rẹja o, ẹ kẹja débẹ̀, ẹja ó débẹ̀
A fẹ́ rẹja, á kọjá débẹ̀. Ó kọ́ di á débẹ̀, ó kọ́ depend lórí iye tí wọ́n rà.
tí wọ́n bá rà. Ọ̀dà ọ̀dà. Hello, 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 Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá o, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Akíndélé ló ń sọ̀rọ̀ láti Ìmọ̀dẹ ní Kwara State.
Nípínlẹ̀ Kwara lọ́hùn-ún. Ẹ dákun, ẹ bá ń gbàdúrà kan fún Ọlámilékan Olóòtú. Hello,
Ọwọ́ wọn mọ̀ yá o.
Àmì o, àmì o, àmì o, àmì o. Ẹ ṣeun. Ọyẹ ẹ mú nọ́mbà. Hello.
Nọ́mbà 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, àlọ́ o. Ló ń pẹ́ kò ní ọfà, ló ń pẹ́ kò ní ìbọn, ojoojúmọ́ ni ló ń pẹ́ ń pẹran jẹ, kí ni o? Hello. Ha.
Ó pàkàtọ̀.
Ó pa ká sọ. Ẹ jẹ́ àgbẹ̀ tẹlifí mi náà. Hello. Hello. Ẹ ti wọlé. Hello.
Hello, ẹ káàsán.
Ah, ẹ káàsán, ṣọwọ́ yá.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Alhamdulillahi rabbil alamin. Ẹ bá mi gbàdúrà kan fún olóòtú.
Tọ́, wọ́n máa máa rí sí o.
Allahumma amin, Allahumma amin.
Ọwọ́ wọn á máa rò sí o.
Allahumma amin, Allahumma amin.
Àdáwọ́lé wọn àfẹsọ̀tẹ̀ wọn kò ní kúnlẹ̀ síbi tí ó fò.
Allahumma amin.
Ọlá àlùbáríkà nábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlá aláhàólà.
Wàlá quwwata illa billahi aliyyil azim. Ẹ dákun, ẹ bá mú nọ́mbà kan.
Number 5.
Ẹ nọ́mbà 5 wọ́n ti mú, ó ti lọ.
Okay, number 6.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, àlọ́ o.
Àlọ́.
Ẹ má jẹ́ ń béèrè torí ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀ ọ́n. Ọ̀dà ẹ ṣé ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí láti bẹ̀rẹ̀ àbí?
Ah, mo ṣẹ̀ṣẹ̀ wọ ibẹ̀
Ẹ ṣẹ̀ṣẹ̀ wọ orí ẹ̀ ni. Ọ̀dà ẹ jẹ́ kí n béèrè bóyá ẹ wá gbà o àbẹ́ ẹ gbà o, ẹ gbà káàdì.
Okay.
Torí pé ẹjọ́ obìnrin àkọ́kọ́, bàbá wa rójọbẹ̀ láti Kwara náà wọ́n gbà tiwọn. Ẹlẹ́ẹ̀kẹfà tẹ ẹ mú, àlọ́ o.
Àlọ́.
Iṣu gbóǹkan àgbékarí, tẹni ẹlẹ́ni làárí, a kì í rí tara ẹni, kíni o?
Ah, iṣu gbóǹkan.
Àgbékarí, tẹni ẹlẹ́ni làárí, A kì í rí tara ẹni.
Àgbékarí. Tẹni ẹlẹ́ni láàrí àkínrí tara ẹni. Irun orí.
Irun orí, ẹ̀yàn máa rí irun orí ẹ̀ tí wàá ní rí.
Ah, ìpàkọ́.
Ìpàkọ́. Ẹ pàtẹ́wọ́, ẹ ju fún ẹ la fóònù yín mọ́lẹ̀ kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ jẹ́ àgbẹ̀ tẹlẹmí bàbá ti ṣe tẹ́ fi nọ́mbà yìí ṣọwọ́ lágbára Ọlọ́run. Inú mi sì dùn. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello, adúpẹ́.
Yes, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Ìjọra.
Ìjọra ní Níbonu?
Jubla. Ní Àbápàgàmọ́ site.
Ẹ nípínlẹ̀ Èkó lọ́hùn.
Ẹ lẹ́kọ̀ọ́.
Ọmọ Èkó yìí náà la sì gbé àsíá. Padà ẹ bá ń gbàdúrà kan fún Ọlámilékan olóòtú.
Ok. Hello.
Ẹ bá ń gbàdúrà kan fún Ọlámilékan olóòtú.
Ọ̀dà, Ọlọ́run á wà pẹ̀lú.
Àmì o, àmì o.
Ẹ̀rẹ̀ ní ṣìṣe.
Àmì o, àmì o, àmì o. Ọyẹ mú nọ́mbà.
Mo mú nọ́mbà 6.
Wọ́n ti mú, owó ti lọ.
Ok. 7 kan.
Nọ́mbà 7 bẹ̀ ńlẹ̀, àlọ́ o.
Àlọ́.
Àyànkànlù òkè téńté, bó bá lu ìlù, ìlù rẹ̀ kì í dún, kí ni o? Àyànkànlù òkè téńté, bó bá lu ìlù, ìlù rẹ̀ kì í dún, kí ni o?
Ahọ́n.
Ahọ́n, ahọ́n èlùlù, ṣáhọ́n máa ń lùlù ni. Ẹ wò ẹ, kódà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan, ó sì ń lùlù. Àmọ́ kì í dùn. Ìlú rẹ̀ kì í dùn.
Ìlú rẹ̀ kì í. Ìmí ni.
Ẹ́.
Ìmí.
Ah, iná kọ́, ìpé ìpéjú. Ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà, ìpé ìpéjú ni. Ẹ wò, ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà, ẹ jẹ́ tó tẹlòmíì. Ẹ lóò ṣọwọ́ yá. Hello, hello. Àwọn èèyàn ń bẹ ń bẹ, wọn ò ṣe bẹ́ẹ̀. Hello, ṣọwọ́ yá. Hello.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Hello.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Hello.
Hello, à ń dá yín lóhùn.
Yeah. Ẹ káàsán o.
Ẹ káàsán, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Yes sir. Àìsáyà ló ń sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Kwara.
Láti ìpínlẹ̀ Kwara, bàbá wa Àìsáyà, bá mi gbàdúrà kan fún Ọlámilékan olóòtú.
Olúwa yóò dá wọn sí o.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Alágbára Ọlọ́run ò ní ṣìṣe, wọn ò ní kó bá wọn, ò ní rà kó bá wọn.
Àmín o, àmín o. Ó yẹ mú nọ́mbà.
Nọ́mbà 15.
Ìbéèrè láti kíní sí kẹwàá ni.
Okay. Nọ́mbà 9.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ àlọ́ o.
Àlọ́ o.
Òrìṣà lójúmọ́ wẹ̀yìn, bó bá ń lọ kì í wẹ̀yìn, kí ni o?
Bó bá ń lọ kì í wẹ̀yìn.
Kì í wẹ̀yìn o.
Ó lè jẹ́ ká.
Wọ́n ló lè jẹ́ ká. Ẹ ṣe ṣùkùṣùkù ṣùṣù, ẹrù àkókò ti lọ. Mo fẹ́ kí Ọlámilékan dágbére, àmọ́ gbogbo ẹ̀yin méjèèjì tẹ́ ẹ jẹ̀bùn pẹ̀lú ti àwọn tí jẹ́jọ́, nọ́mbà dókítà Ọlámídé rè lẹ́yìn ètò, ẹ fi nọ́mbà yín ẹ fi ṣọwọ́ síbẹ̀, nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì sí ẹ fi ṣọwọ́ sí i, kẹ́ ẹ sì rí dájú pé ẹ kọ ẹ̀ka ìpè eléyìí tó bá jẹ́ bóyá MTN tàbí Glo tàbí Airtel tàbí Etisalat àti eléyìí tó bá jẹ́ èmi ní lágbájá, kẹ́ ẹ wá fi síbẹ̀. Nọ́mbà mi rèé o, 08034865342, 08034865342. Ní ṣókí, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn kí ẹ sì dágbére.
Àmọ̀ràn mi fún àyín ọ̀dọ́ bí ẹgbẹ́ mi tí ẹ wà níta ni wípé ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká mọ̀ ibi tí a ti ń bọ̀, ẹ jẹ́ ká máa wo ibi tí à ń lọ. Gbogbo ká má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Tọ́.
Kò dẹ̀ ṣe gbogbo nǹkan tí a bá rí lá máa fowó ra rà ní ọ̀nà tí ò tọ́.
Tọ́ ọ̀dà Tí ò tọ́, ọ̀dà ẹ̀ bá dágbére fáwọn aráàlú.
Tó mi Ọlámilékan Adébáyọ̀ ọmọ olóòtú, mo kí yín o, ẹ ṣé o lórí ètò yìí. Mo gbàdúrà pé iléeṣẹ́ Kaftan TV kò ní jóná o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ máa rí ṣe o.
Àmín.
Ẹ máa lọ sókè.
Àmín, àmín. Ẹ ṣeun wòlíì Ọlọ́run. Títí ọjọ́ mẹ́jọ bá ti jọba ọ̀pàdé, Samuel Olúwayọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yagbayaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́. Èmi náà mò ń dágbére fún yín pé ó ṣe kí ni, ó dọjọ́ mẹ́jọ.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọ́wọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọ́wọ́ ń yá létò, ṣọ́wọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.